Ń ta owó náírà tuntun. Àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́ àtàwọn ẹ̀sùn tó bá jọ mọ́ Independent Corrupt Practices ICPC mú òṣèré tíátà tó ń ta owó náírà tuntun. Àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́ àtàwọn ẹ̀sùn tó bá jọ mọ́ Independent Corrupt Practices and Other Related Offences ICPC ti mú ọ̀kan nínú àwọn òṣèré ilé wa, Ọmọ́sẹ́yìn Olúwadára Esther, ṣùgbọ́n tí gbogbo èèyàn mọ̀ sí Simisola Gold, pé ó ń ta owó náírà ilé wa. Orí ayélujára ni òṣèré náà gbà lọ tó ti kéde fún gbogbo ayé pé òun ń ta owó tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe jáde tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń dààmú láti rí ná. Òṣèré tí wọ́n ló tún máa ń ta ìpara, epo bẹntiróòlù, bẹ́ẹ̀ ló tún máa ń bá àwọn tí wọ́n bá fẹ́ rin ìrìn àjò lọ sílé òkèèrè ṣètò ẹ̀, tó sì tún ń ṣe àwọn iṣẹ́ oríṣiríṣiì míì ní alūkkóró ICPC Azuka Ogugua ni ó lo àǹfààní owó náírà ilé wa tí kò fi bẹ́ẹ̀ sí níta láti máa ta owó náà ní gbangba tó sì ń kéde rẹ̀ lórí ayélujára. Ogugua sọ pé àwọn kan ni wọ́n wáá ta àwọn lólobó lọ́jọ́ 1 oṣù kejì yìí nípa ohun tí ọmọbìnrin náà ń ṣe. Èyí ló jẹ́ kí àjọ náà jáde tí wọ́n sì ṣọ́ òṣèré náà títí tí wọ́n fi rí i mú. Ó fi kún un pé òṣèré yìí ló lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ètò ìnáwó tí wọ́n sì ń kó owó náà kúrò nínú báǹkì àti àwọn ibi gbogbo tí wọ́n ti ń san án, tí wọ́n sì lọ́ọ́ ń tà á níta fún àwọn èèyàn lọ́nà ẹ̀bùrú. Alūkkóró náà sọ pé wọ́n ti fi ọwọ́ òfin gbé òṣèré yìí, ó sì ti wà lákọlò ICPC níbi tó ti ń ràn wọ́n lọ́wọ́ lórí ìwádìí wọn lórí owó náírà títà àti ìpalára tó lè mú bá ọrọ̀ ajé ilé wa. Ṣùgbọ́n ọ̀tọ̀ lójú tí ọ̀pọ̀ èèyàn fi wo ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ burúkú làwọn kan ń sọ sí àjọ náà pẹ̀lú bí wọ́n ṣe mú ọmọbìnrin yìí. Wọ́n ní èyí tí wọ́n ní kí òkóbó wọn bọ̀, wọn kò bọ̀. Ọkùnrin kan kọ sábẹ́ ìròyìn náà lórí Instagram ICPC pé àwọn ICPC yìí kò lè mú iléeṣẹ́ báǹkì àpapọ̀ ilé wa àtàwọn òṣìṣẹ́ wọn tó ń kówó náà jáde fún àwọn èèyàn. Ẹ wá sí Jobi Fẹ́lẹ́wẹ̀ níkẹjà kí ẹ wáá wò ó bí wọ́n ṣe ń ta owó fún àwọn olóṣèlú lọ́kùnrin àti lóbìnrin. Ẹnìkan tó pera ẹ̀ ní Homestyle Dishes sọ pé ṣe ni kí ẹ̀yin èèyàn wọ̀nyí lọ́ọ́ mú àwọn máníjà báǹkì tí wọ́n ń ta owó tuntun yìí nítorí ìmọ̀tara wọn nìkan, kẹ́ ẹ tún mú àwọn tó ń ta owó náà láwọn kìlọ́ọ̀bù àti ní patí káàkiri tí àwọn mẹ̀kúnnù sì wà níbẹ̀ tí ìyà ń jẹ wọ́n. Ebi ń pa àwọn èèyàn kú, àwọn méjì ni wọ́n kú síléèwòsàn lánàá, aláboyún kan àti ọmọ ọdún 5 kan, nítorí kò sí owó tí wọ́n lè san sílẹ̀ lọ́sibítù àti èyí tí wọ́n lè fi ra oògùn. Ojú òpó kò sì já gaara lánàá tó fi jẹ́ pé wọn kò lè fi owó ránṣẹ́ sí àsùnwọ̀n ẹlòmí-ín. Nínú gbogbo ohun tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rántí pé Ọlọ́run tó dá wa wà láàyè, yóò sì ṣèdájọ́ oníkálukú lásìkò tó bá yẹ.